Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
DJ Babji.
Bàbá.
Mo fẹ́ bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ kan.
Tálájì bá ti Tálájì bá ti fẹ́ bẹ̀ mí báyìí.
Ìwà wa ni kí á ní.
Mo ń gbọ́ yín, mo fẹ́ gbẹ́bẹ̀ tẹ́ fẹ́ bẹ̀ mí.
Ṣé ẹ á gbé microphone jẹ ni?
Nígbà mo fẹ́ gbẹ́bẹ̀ tẹ́.
Nígbà tẹ̀ á ń súnmọ́ microphone tàǹdì tàǹdì.
Ẹ jẹ́ ń súnmọ́ dáadáa.
Bá a ṣe wí ní ìsìn ẹ̀ tó láǹtí àdùfẹ́ tó ń bú yín.
Ó dáa.
Ǹjẹ́ ẹ mọ̀ pé owó lóbìnrin mọ̀?
Bẹ́ẹ̀ ni o.
Etí mo rò débi ọ̀rọ̀ yẹn ni pé.
Kí lẹ rí Aláàjì?
Mo rí pé àǹtí àdùfẹ́ ti fẹ́ máa rí yín fín látìgbà tí ilẹ̀ ò ti lọ déédéé mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbogbo táìmù tẹ̀ ń talẹ̀ Burkina Faso tẹ̀ ń ta mọ́ ti àgàgà nígbà tẹ̀ gbowó ilẹ̀ ti ọ̀dọ̀ Queen of England nílùú Yasali.
Ọ̀dọ̀ Queen. Bẹ́ẹ̀ ni. Nígbà tí.
Èèyàn máa fi irú àǹtí àdùfẹ́ tọrọ ni pé ah, irú ìyàwó tó yẹ kéèyàn máa fẹ́ rè.
Máa fẹ́ lélẹ̀.
Àṣé wọn ò fẹ́ yín dénú. Máa rí i pé látìgbà tí ilẹ̀ ò ti lọ déédéé mọ́, àrífẹ́ ti fẹ́ wọ ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ah, wọn sanwó, ọkọ yín lè sanwó. Ṣé tó yẹ padà lẹ́yìn wọn nìyẹn? Ọkùnrin kan máa ń ṣàdúrà kan, a ní wọlá wípé tí èrè bá dé àdájẹ.
Àdájẹ.
Ọlọ́run mọ̀ sọ pé ò ṣe mọ́.
Ṣe mọ́, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀ pé olójú ẹni tó lè sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Because gbogbo iṣẹ́ téèyàn bá ṣe, àlùbáríkà là ń tọrọ.
Àlùbáríkà ni o.
Kò dẹ̀ sí nǹkan tá à ń pè lálùbáríkà ju pé owó tá a bá pa wọlé.
Bẹ́ẹ̀ ni.
Tí owó bá wá wà lọ́wọ́ níwọ̀nba bó bá ti wulẹ̀ kó mọ, kò yẹ kéèyàn máa dàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bá a ṣe rántí pé ah, mo dẹ̀ ṣì rí, èmi sì rí iye báyìí, jẹ́ kí n wà àwọn tó nídìí nǹkan díẹ̀ díẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe rí kó kéré mọ́, jẹ́ kí èmi náà tún. Ìyẹn la ṣe fẹ́ kí gbogbo àwọn fáǹsì wa. Mo máa ń sọ kinní kan pé tí ọdẹ tó lọ sínú igbó tó bá ní kóun ro gbogbo àwọn nǹkan tó jú rí nígbà tí ó lọ ń pa ẹran, Ǹjẹ́ ẹ mọ̀ pé tó bá pàpà pa ẹran yẹn tán,
Bẹ́ẹ̀ ni. Tó fẹ́ lọ pa ẹran. Kò tí ẹ yẹ kó gbede, kò yẹ kó gbedele. Inú oko mbẹ, inú oko mbẹ náà ló yẹ kó ti jẹ tán.
Tí ó fi jẹ́ tán. Ẹ̀yin kọ́ náà bá wí, wọ́n ti ó tún ti rí di ó ti ní ìtumọ̀ mi sáwọn.
Ó tún ti ní
Ẹbí díje bàbá ṣe sọdẹ sọdẹ làwọn ni.
Ebe òwe mo parí báyìí nítorí Ọlọ́run, ẹ máa gbà mí, ẹ máa gbà mí nítorí Ọlọ́run.
Lẹ́yìn àrò pé ṣé ìwà ṣèwé parí báyìí, nígbà bá wá fún mi lọ́rùn ẹ tó wá pa òwe gẹ́gẹ́ ńkọ́?
Ẹ tó wá pa òwe gangan fúnra ọdẹ fúnra rẹ̀ wá ń kọ́ báyìí sí i, màá dáràn.
Ẹ̀yin fáǹsì wa, ẹ̀yin tẹ́ ẹ wà nídìí bá a ṣe ń rẹ́rìn.
Bẹ́ẹ̀ni.
Because èrò wa tó ń jó lórí omi ò ṣàdédé jó.
Bẹ́ẹ̀ni.
A máa ń sọ pé àwọn tó ń lùlù fún wa,
Ẹ àṣàkẹ́ wọn wà sálẹ̀ omi.
Wọ́n ń bẹ níbì kan. Àwọn kan ló dúró sí di pé ẹ̀rín làwọn fẹ́ máa rí lẹ́nu wa.
Bẹ́ẹ̀ni.
Tán bá ti wojú yín yẹ àwọn àna pípọ̀ ní ìdòwò. Àní ọ̀rọ̀ Yèyé Oge, ó yà mí lẹ́nu.
Ìyá dáadáa.
Yèyé Oge gbọ́n náà mọ̀ etí díje bàbá ṣe é sìn ni pé ẹni obìnrin tá a bá ti dá akọ báyìí, Ìyá dáadáa ni.
Ìyá dáadáa.
Yèyé Oge
Ìyá wa.
àti gbogbo ẹ̀yin fáǹsì wa
pátápátá
látòkèdélẹ̀, because gbogbo yín lè ṣe dáadáa pẹ̀lú wa o.
Gbòrògbòdò gbì. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Àwa ò tiẹ̀ wá mọ nǹkan tá a ṣe fún yín tí ẹ fi rò wípé aláwọn kan wà wọn aláwọn ò kì í fẹ́ rí ìbànújẹ́ lójú wa rárá. Ẹ wo ìyá wa tí mo ní wọ́n wà ní Canaanland.
Canaanland.
Ní chọ́ọ̀chì Winners Chapel.
Winners. Bẹ́ẹ̀ni.
Wọ́n bá mi sọ̀rọ̀ lónìí. Wọ́n náà wo àwọn ètò wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n náà rí i pé ẹ̀rín ń pa ẹ̀kẹ́ wa. Wọ́n ní tá a bá sì ti ń rẹ́rìn, wọ́n nínú àwọn ọmọ dùn ni.
Àdúpẹ́ lọ́wọ́ wọn.
Adúpẹ́ lọ́wọ́ mọ́mí wa ìyá mọ́mí wa ìyá ní Canaanland.
Ìbànújẹ́ ò ní mọ̀nà lẹ́tí wọn náà. Ìyá Canaanland.
Ní chọ́ọ̀chì bàbá Bàbá Oyèdépò ní Winners Chapel.
Bàbá Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni mọ́mí.
Adúpẹ́ o, adúpẹ́ o.
Adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tiẹ̀ ń ẹ̀rín wa. Mú ìwé tó wà lórí tébù yẹn fún mi.
Because bó tún kíní yẹn tún wá sí mi lára lẹ́nìí, mo tún rò pé gbogbo ohun tó tiẹ̀ bá wa dá sí emergency support, ọkàn mi tún rántí wọn.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn.
Ọkàn mi tún rántí wọn, máa rò pé
Elédùmarè ò ní jẹ́ kí kò ní fọwọ́ bàjẹ́ kan gbogbo nǹkan tí wọ́n ní rárá.
mo á rò pé ká tún kí wọn. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀ yẹn, lánàá ni ẹ tiẹ̀ ti lọ lé tán.
Ah, bẹ́ẹ̀ ni.
Ní Yèyé Oge bá pè mí, wọ́n náà kàn wòye pé àwọn mọ̀ ti fún Àdùfẹ́ àti DJ Babs J ní owó lọ́ǹchì tipẹ́, àfi gbè.
Ó ṣe vù.
Bó ṣe wá vù.
Ṣé kọ̀ ẹ pé bó ṣe wọlé sọ́dọ̀ tèmi fù báyìí, mi kàn lọ́dọ̀ mi ọlọ́ fù o, ọ wọlé fù o, ọ jáde fù o.
Torí ibi tí no destination náà kọ́ nìyẹn. Jẹ́ mọ̀ pé bóyá kàn ṣe emergency landing sọ́dọ̀ tí ẹ̀yin kọ́ wò pé ibi yìí kọ́ ni.
Ẹ mọ tó fọ́ọ̀nì ni pé mo á rántí kíní yẹn lálẹ́ àná, mo ní nígbà tí kíní ìwọlé fù báyìí, àdúrà tá a sì máa ń ṣe ni pé Ọlọ́run, owó tí ó wọlé fù, tí ò ní lọ fù láfẹ́.
Májì tó bá tí ò ní lọ fù.
Owó yẹn wọlé fù, mo ní ha, kò á sí gbogbo yóò ṣe ní jáde fù, torí èmi kọ́ mo ní ọdún oró mi nípa fún bí kí n mọ̀ sẹ́ndì ẹ̀ sí yín ni o, torí orí tá à ń tọrọ ní pé owó tí ó wọlé fù, tí ò ní lọ fù.
Tí ò ní lọ Wọlé wọlé fù.
Ọ wọlé fù, mo wá rí pé mi ní choice àfi kó jáde fù. Mo ló jẹ́ ń gbà sí yín.
Ẹ bẹ́ẹ̀ ni.
So ẹ̀yà kí Yèyé Oge.
Bẹ́ẹ̀ ni o, mọ́mí wa.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń dúró tẹ̀ kàn ń wò pé ẹ ṣàfẹ́ kí inú wa máa dùn.
Yèyé Oge, a dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ o.
Ọlọ́run ló mọ bó ṣe máa bá wa dúró ti ẹ̀yin náà àtàwọn fámìlì yín, torí àwọn ìyá wa ṣe rí àwọn ìyá wa ló, especially àwọn ìyá yẹn.
Àwọn ìyá.
Ṣe rí àwọn ìyá, àwọn máa ń ṣèṣe ìyá yẹn ní gbogbo ìgbà, because mo rí pé lórí rédíò wa yìí, àwọn ìyá yẹn ni wọ́n pọ̀ jù.
Abiyamọ tòótọ́ ni. Bẹ́ẹ̀ ni.
Mo wá rí i pé bó ṣe máa ń rí náà nìyẹn, ṣe ń pé ìyá alábíàmọ tó máa ń fún ọ̀já mọ́ mọ́. Àwọn bàbá náà ń try o, but àwọn ìyá ni wọ́n pọ̀ jù dáadáa.
Ah, àwọn bàbá náà ń try. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá.
Ṣùgbọ́n ká má wàá gbàgbé lọ́wọ́ irúfẹ́ àwọn èèyàn kan tó jẹ́ pé ó wu àwọn lọ́kàn tiwọn, àwọn wish láti ṣe, but àwọn ò ní.
Alájì.
Ó dẹ̀ wọ́n pé ah, tèmi gan bá dẹ̀ wà ní ni mo lè gbé 10 million fún àdìjẹ bàbá kátiẹ̀ fi lọ jẹ lunch, ká lọ jẹun nínú òkun.
Ṣé ráwọn èèyàn Ṣé ó ti ń di nǹkan mi. Ṣe rí àwọn.
A kí gbogbo ẹ̀yin tó wù yín láti ṣe, ṣùgbọ́n tẹ́ ẹ̀ ní.
Tẹ́ ẹ̀ ní, Ọlọ́run ti rí ọkàn yín.
ọwọ́ wípé Ọlọ́run ti rí èrò ọkàn yín pé àtẹ̀ bá ní Ọlọ́run mọ̀ nǹkan tẹ́ máa dán, Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́ ẹ ní.
Ní bẹ́ẹ̀ ni.
In fact, ẹ tún máa wá ní débi kó tún máa yà yín lẹ́nu.
Ẹ ó máa yà yín lẹ́nu.
Ẹ ṣe gan ni. Ẹ kọ́kọ́ kí Yèyé Oge Mrs Saidi Nobu àná fún yín ló àná send owó lunch.
Ẹ ṣe àdúpẹ́. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní lẹ́ni iye o lunch yẹn gbọ́dọ̀ send.
Ẹ jẹ́ mọ̀ pé
Ọ wọlé gbì, ọ wọlé fù bọ̀ tó tún pàpà jáde fù. Ó dùn mí gan.
Ṣe mọ̀ pé ọ̀dọ̀ tí wọn orúkọ wọn àjọ fẹ́ máa jórúkọ tẹ́lẹ̀ mọ́ àwò pé Àrífèrè tí máa dé mi bá Ẹ̀ẹ́dẹ́ mi máa jẹ́ ID Noble.
Ó dùn mí gan. Àrífẹ́rè. Nígbà fẹ́ máa jẹ́ ID Noble. Yèyé Oge dẹ̀ jẹ́ ID Noble.
Àìrọ́.
Mo rí pé ilẹ̀ fi yẹ rí.
Ó better kí n step down, kí n kó mọ̀ pé ID card lèmi ń jẹ́, èmi ò ID card lásán lèmi.
Tó bá sì di inú àwẹ̀ rílí.
Really ni.
Nínú àwẹ̀.
Really. Ẹ máa fi nǹkan àwẹ̀ ránṣẹ́ díẹ̀díẹ̀ wà wẹ́ tí a ti ń súnmọ́ o.
Ta ni ó fẹ́ gbàwẹ̀?
Àwa ni.
Rílí wà fẹ́ gbàwẹ̀.
Ẹ kórìí mi máa rí sòrò báyìí nínú àwẹ̀ báyìí.
Ẹ jẹ́ ká tiẹ̀ sì rí orí yẹn ná. Nígbà tó rí yẹn bá sì rí sòrò, àmọ́ nǹkan tá a máa ṣe.
Ṣe mọ̀ pé bóyá nǹkan ò tí ì máa wọ́n sí ìgbà wẹ̀, àwọn nǹkan máa wọ́n.
Ẹ afẹ́ rórí yín sòrò.
Ó dà.
Ọkàn mi rórí yín.
Màá wá jọ yín lójú lẹ́gbàá yẹn nígbà náà.
Yóò tó wá rí sòrò ju mo ṣe expect lọ rí. Ẹ má jẹ́ ọjà bọ̀.
Ẹ mọ pọ̀pọ̀ pọ̀pọ̀ tó Tó lọ.
Tí ó lọ báyìí.
Ìjẹ́ àfàsìkò yìí a fi dúpẹ́ lọ́wọ́ mọ́mì wa Mrs ID Noble, yèyé.
Yèyé Oge wa.
Yèyé Oge wa, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Yèyé Oge Tó glamorous.
A dúpẹ́ torí ìyàlẹ́nu gan ló jẹ́ fún wa nígbà tí mo rí call Aláàjì lálẹ́ àná pé ibo lẹ ti dé. Ọlọ́lájì bẹ́ẹ̀ fò fàfà mi padà gan, mi ní padà o, o kò lè pa ibi tí mo dé yìí.
Ǹjẹ́ tí ó gbé
Àwọn ní àìrọ́ kì í ṣe bí kẹ́ ẹ dé, àwọn kò fẹ́ mú ọ pé wọ́n ti fi owó ránṣẹ́ o.
Ẹ mọ̀ pé mi ẹ mọ̀ pé mi Ẹ mọ̀ pé mi ara tèmi ò ń balẹ̀ tán bá ti send owó sí yín, èmi ò ń fẹ́ wọ́n wọlé fù níbi kọjáde fù ní máa ṣe.
Bẹ́ẹ̀ ni, kẹ́yìn kọ́ fọwọ́ bàkáǹdì kẹ́ fi jù sáwà ní bẹ́ẹ̀ ni.
Bó ṣe wọlé fù.
Àwa dúpẹ́ lọ́wọ́ yín màmá ẹ lágbára Elédùmarè, àwọn ọmọ tiyín náà lágbára lọ́hùn ọba wọn a máa rí aláàánú o. Gbogbo ibikíbi tẹ́yìn náà rúkan oore sí, ibi tẹ́yìn rúkan oore sí ní ti dáadáa, lágbára Ọlọ́hun ẹ máa bá ire pàdé ni o.
Àmín o.
Lágbára Elédùmarè, àwọn ọmọ yín o, gbogbo ibikíbi tó bá dé, aláàánú olùrànlọ́wọ́ ló máa pàdé.
Àmín.
Ebi alẹ́ Ebi àárọ̀, ebi ọ̀sán kò ní pa yín. Ẹ torí ẹ Alájì, ẹ ọ̀tọ̀ ní nǹkan tí mo fẹ́ lọ jẹ lánàá.
Ah, so owó yẹn tó change o, ó tún change movement.
Bọ́n nígbà tó wọlé Alájì, ṣé mo kọ́ tí kì í ṣe pé èèyàn ò lówó lọ́wọ́, ká kọ́kọ́ mú bẹ́ẹ̀ yẹn náà bọ̀, ṣé mo pé bówó ṣe mọ.
Bẹ́ẹ̀ ni oúnjẹ ó mọ.
Ló yẹ ẹ.
Èmi wà tí pẹ́kọ̀ àti mọ́ínmọ́ín.
Ogun tí ẹ̀kọ́ lélẹ́yìí ó jẹ ni. Nítorí mo ti wo pé bóyá tí n bá tiẹ̀ ti dẹ́ra dérú kàṣọ yẹn bíi kó lu ẹ̀kọ́ Kósé.
Kẹ̀ra kókó àti kósé. Kẹ̀kẹ́ ra gbé nǹkan mu lọ́wọ́ alẹ́.
Kẹ̀ra mú kẹ̀ra máa mú nǹkan mi lọ.
Àfi bó ṣe wọlé fù.
Tó wọlé fù.
Ẹ kàn mórí lọ́nà Shoprite ni.
Shopleft ti ẹlẹ́lẹ́ alájẹ bóyá mú tìlàpíà àti bàǹkú ni. Ó tó yìí. Mi iye mẹja yẹn, tí iye mẹja kan bá rí ọ̀hún.
Tọ́rọ̀ ẹ̀jẹ̀ tẹ́ ẹ jẹ yóò bínú sí pé sáà mọ̀ mi náà ló ń jẹ yìí.
Ọlá.
Yèyé Oge lánàá.
Lánàá
Ẹ bá mi sọ nǹkan tẹ̀mí fi ṣe shopping dé.
Ẹ má ti jẹ ká ẹyin fúnra yín lẹ máa kà nǹkan yín fúnra yín.
Ẹ náà ní kankan.
Àwọn fi ọwọ́ sẹ́ni kéèyàn fi ọwọ́ kọ́ gbogbo nǹkan dání.
Mo gara tán ni pé iyán ní Ghana.
Ẹ̀ ń gbà bá dọ́dọ̀ tí.
Wọ́n ra odó lọ lé gan.
Wọ́n tún ra odó lọ sílé.
Wọ́n ra odó lọ lé.
Ah, Yèyé Oge, Yèyé Oge mọ̀ dá yín lọ́la o.
Wọ́n ra odó lọ lé. Wọ́n dẹ̀ sọ fún mi báwọn ti délé talẹ́talẹ́ lọ́gùnyán.
Wẹ́ àdúrà mi ni pé.
A dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ṣe gan o, wọ́n kó àìgbàgbé wa o, wọ́n kú gbogbo gbà wá lágbára Elédùmarè, ire làwọn náà máa máa rí o.
Àmín.
Ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ ò ní pa wọn.
Àmín.
Torí àwọn ni wọ́n dìídì change.
Àwọn náà gbé tàná yẹn.
Wọ́n change table yìí, wọ́n change table yẹn lánàá.
ṣẹ́ẹ̀kó ẹ̀ báwọn èèyàn Oníkálukú àwọn fa àwọn ìyá wa yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ bó ṣe máa ń ṣe fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ orí àná yẹn.
Ẹ jẹ́ kí wọ́n fi àsìkò yìí kí n kàn fi sọ wípé gbogbo ń tọ́ ní lọ́kàn tó jẹ́ pé àwọn náà fi tó jẹ́ bí àníyàn tiwọn, torí kì í ṣe gbogbo nǹkan táwa náà ká lẹ́yìn náà ni bóyá a máa mẹ́nubà ohun tó jẹ́ àníyàn fún wọn tó fi ń ṣe, lágbára Elédùmarè á dá wọn lóhùn àdúrà wọn lágbára Ọlọ́run. Ntọ́rí tó fi ṣe, bó jẹ́ pé inú wọn ń dùn náà ni ìbànújẹ́ ò wà ní kàn wọ́n títí láéláé.
Àmín. Àmín. Tó ẹ ńgbà tá àǹtí Àdùfẹ́ bá dé, àǹtí Àdùfẹ́ ra odó lọlé, wọ́n tó ara iyán. Àdùpẹ́ àdẹ̀dùpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti ń ṣe fún wọn náà, tẹ́ ti ń fún àwọn DJ Babs àti Àdùfẹ́, gbogbo ẹ ti ń fún ọ ní nǹkan bọ̀ sẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ ti ń ṣe náà la dúpẹ́ lọ́wọ́ yín.
Gbogbo àwọn tí wọ́n ti ń ṣe pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín.
Àtẹ̀yìn tẹ́yìn náà tó rò pé ah, Yèyé Oge ṣe léyìí, jẹ́ kí èmi náà tó ṣe léyìí.
Àtúrántí Kíngì.
In advance, ah.
Àtúrántí King.
Ok, n tó jẹ́ kó máa unique ni pé ó nìkan lajá ta ní
Òun nìkan la já kájá sẹ́ndì owó sí wa.
Nínú QH Radio family, alájà kan.
Àtúnkí Kíngì náà.
Ànígbà tí mo ń bá sísá wa kan sọ̀rọ̀ láàárọ̀ yìí, wọ́n ní kí n dákun o, UK tour tí mò ń bọ̀, tí n bá ti dé UK, Ẹni UK tí ń bọ̀ lọ́nà, kí n dákun o, Kíngì gbọ́dọ̀ wà láàrin gbogbo ọ̀tá àjọṣepàdé o.
Àkí Kíngì o. Ó mà ti fẹ́ súnmọ́. Dájọ́ ṣe pàdé.
Torí UK ló wà o, kò gbọ́dọ̀ àgbọ́dọ̀ yọ sẹ́yìn o.
Bẹ́ẹ̀ ni Alhaji, ẹ lọ bá a ṣe mítìn lóòótọ́, torí ẹ̀yin nìkan lẹ máa ń gbére ajá nu gbogbo wa.
Wọ́n ló ta àwọn táyà UK tó yàtọ̀ àdé Kíngì fún yín lówó, sáwọn ajá bímọ fún yín lówó ni.
Ẹ òun náà wà ní sẹ́wọ̀n pé ajá ti bíbà bí kọ́ máa fi iṣẹ́ ràn yín, kọ́jà máa ràn yín sẹ́nu bọ́ ti UK.
Kó dẹ̀ máa lé yíbò.
Kó dẹ̀-
Kó máa lé DJ Babs.
DJ Babs náà tẹ̀lé.
Kọ́ máa lé mi kiri.
Aláàjì sí ẹ, ọkọ náà fẹ́ gbọ́ràn.
Láti wá ní kẹ́ni kí n dákun gbogbo pàdé tá a bá ṣe, Kíngì gbọ́dọ̀ mọ rèdí tẹ̀lé wa báyìí ni o.
Kíngì máa wà mí.
Ah, mo ti gbọ́ tó ẹja sáré fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ OEA.
Bẹ́ẹ̀ni.
Tá a bá dé, káàntì Àdùfẹ́ wa kéwì. Lẹ́yìn ìgbà yẹn ká wá bẹ̀rẹ̀ ètò. Ibi tá à ń lọ lé ní ó yàtọ̀ orí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀. A gbọ́ ìṣẹ̀lẹ̀ kan tí wọ́n ní ó ṣẹlẹ̀ ní United Kingdom nígbà tí olóyè Sunday Igboho wá, tí wọ́n ní wọ́n wá submit petition kan fún Prime Minister. Nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò nìyẹn. Then ìkan lára àwọn tó tún wá jẹ́ Yorùbá Nation agitator tí wọ́n wà látìmọ́lé nìbàdàn, ìkan nínú wọn kú. Ìyẹn náà dàbí ìròyìn kejì tá a máa fi tì lẹ́gbẹ̀ẹ́. Ó láwọn ìròyìn tá a fẹ́ kà jáde fún yín tá a dẹ̀ máa sọ̀rọ̀ ńpa ẹ̀. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé níléeṣẹ́ OEA, àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú nǹkan ìbílẹ̀ òun ni wọ́n ń ṣe. A dẹ̀ sọ fún yín débi wípé níléeṣẹ́ OEA, ó ní ọṣẹ kan tó pè lọ́ṣẹ Túnde. Láti 2021 láti ń bá wọn polówó. Ẹ̀ẹ̀kan lọ́dún náà máa ń produce ẹ̀. Tó bá ti tán lọ́dún yẹn, ó parí. 21, 22, 2023 ní last year àtúpolówó ẹ̀. Bẹ̀tì ìyàlẹ́nu tó wà bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn tó ń rà ni wọ́n ń sọ fún wa pé ó ṣiṣẹ́ gan, torí wọ́n lọ́ṣẹ yẹn, nǹkan tẹ́ bá fẹ́ náà ni ó máa ṣe fún yín.
Alhaji, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu lórí ọṣẹ yẹn. Ẹ mọ ohun tó pa mí lẹ́rìn nù tó fọ́nì sí mi ní last year. Tẹ́ bá rántí dáadáa, téèyàn kan pè ń pé tó lọ pè nílé tàwa like nígbà tí ẹ ti polówó tẹ́ wọ́n ti ṣe tọ́ṣẹ́ ti tán.
Tó ti tán ní ọdún tó lọ yẹn.
Ní ọdún tó lọ, tọ́dẹ̀ pè yín tọ́ ni ẹ Aláàjì adẹ̀ pé wọ́n náà ṣe ti tán, adẹ̀ ní kọ́ ṣe tiwa fún wa, wọ́n dẹ̀ ní ó tún dọdún tó ń bọ̀.
Ó lè ní pé àrífín nìyẹn.
Àrífín.
Yé bá fẹ́ fún ọ lówó ni.
Ṣé bá fẹ́ fún wọn lówó ni.
Àmọ́ ló ní májẹ̀mú tó máa fi ń dá.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti tán.
Ó ní nọ́mbà tó ń ṣe.
Tí wọn èmi ò mọ bó ṣe jẹ́ o torí
tó bá ti dé bí gẹ́gẹ́ tó.
Ẹn tó ní iléeṣẹ́ OEA, wọ́n ní mọ́mí àwọn ló máa ń ṣe ọṣẹ yẹn fáwọn èèyàn ní jọ̀hún jọ̀hún jọ̀hún. Ọṣẹ túlẹ̀ ni wọ́n ní ọdún kan, ẹ̀ẹ̀kan lọ́dún kan. Mi wàá mọ iye quantity tán máa ń ṣe o, but tó bá ti tán lọ́dún yẹn, ìyókù tó lọ́dún tó ń bọ̀.
Torí ẹlòmíì máa ń rò bóyá tó bá ti ń dọwọ́ bóyá bíi Màá ra tèmi.
Kíní ni màá ra tèmi.
Tó bá tètè ra tiẹ̀ o tètè ra o.
So ọṣẹ túnde yẹn, ó tún ti wá wá ń ta báyìí láti lè ṣe OEA Spiritual Herbs, spiritual soap ní o. Ó dẹ̀ lágbára gan. Ẹ̀yin náà pè wọ́n lè ṣe OEA, kẹ́ ẹ bí wọ́n lè rí pé ẹgbọ́n kankan nípa ọṣẹ túnde ní QH Radio. Ẹ jẹ́ á fún yín ní polówó wọn. Lẹ́yìn polówó, a máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Á wà tẹ̀wájú láti bẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn olójẹ wọn lógún iléeṣẹ́ OEA. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, Prince Ọlámilékan Olówó. Ẹ̀yin náà pè wọ́n pé ẹ gbọ́ kankan nípa ọṣẹ Túnde lórí ètò yìí, kí ẹ dẹ̀ sọ fún wọn pé kán ṣàlàyé àwọn iṣẹ́ tó ń ṣe fún yín. Ìyẹn ló máa wá jẹ́ kẹ́ ẹ mọ̀ bóyá ẹ̀yin náà ní ìdẹ̀. +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ̀gbọ́n nọ́mbà ilé kan sí: +34 603 840 850. Ẹ ṣeun. Tó ìlú wo la ń lọ o, àjá àdùfẹ́?
Ẹgbá ni o, ṣùgbọ́n ká tó máa lọ, jẹ́ kọ́kọ́ kí àwọn olólùfẹ́ wa, àwọn ọmọ mi wa, àwọn dáàdì wa, gbogbo àwọn tí wọ́n ń ta wọ́síwá torí lànà aláàjì tẹ́ bá rí yán yẹn bó ṣe fẹ́lẹ́ bí etí. Ká ní àdúgbò kan náà lèmi àti DJ Babs ń gbé ni màá ní kọ́kọ́ gbé tiwọn wá, kí kọ́kọ́ fọwọ́ kan tí wọn bó bá ṣe fẹ́lẹ́ sí ni màá ṣe gúnyán yẹn. Àti wípé àná wọn ń lọ bì kan lọ sùn, wọn ò wálé wá sùn, wọn ò jẹ́nu yán yẹn.
Owó wọlé, wọn lọ sùn ta.
Ẹ o, tó bó ṣe máa ń ṣe nìyẹn o. Kí yèyọ́ kì í máa gbọ́ o, kí agbọ̀rọ̀dọ̀ àti májò bàjẹ́ kọ́ máa gbọ́ o. Tó bá ti rí owó báyìí, tó bá ti lọ talẹ̀, tó bá ti dé, wọn ò ní sunlé. Tó àbí tó bá ti di wípé wọ́n ti tawọ́ sí wọn, wọn ò ní sunlé. Àbí tó bá ti rob aláàjì lóde.
Àbí tó wọlé fù.
Àbí tó wọlé vù, òun náà ní tó wọlé vù. Àbí tó aláàjì bá ti lọ sóde, tó bá ti rob wọn lóde, tó ti ní aláàjì ẹ̀ nílò àfi tẹ́ bá mú nǹkan lẹ̀, wọn ò ní sunlé.
DJ Babs DJ Babs.
Ó dìgbà tó bá gba salary.
Àbọ̀ àbọ̀ Àbálọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ṣé wọ́n máa fi salary jíṣẹ́?
Salary nìkan. Ọ máa fi jíṣẹ́. Ẹ mọ̀ pé ìyẹn kò ṣe.
Ẹ̀yin náà ò lè ẹ̀yin náà ò lè ná gbogbo ẹ̀ tán.
àjọ máa rí Ìyá ọjọ́ máa wá bù ní.
Nígbà tó ti mú salary wálé, allowance tẹ̀lé yìí ń sọ yẹn, ó yẹ kán máa dá yẹn náà ni.
Ó yẹ kó jáde.
Ṣùgbọ́n àwọn fẹ́ máa jẹun lé lójoojúmọ́. Àwọn náà fẹ́ máa jẹun lójoojúmọ́.
Èyí nínú salary tí wọ́n fi ilẹ̀ náà rí ẹ ti ń jẹun, nínú salary tí wọ́n fi ilẹ̀ náà. Ó ká mọ̀ pàrọ̀ ohun yọ, ká mọ̀ pàrọ̀ ohun yọ.
Onílé onílé wọn, ebi ni yóò lé wọn lọ. Ebi tí ò lè yín lọ nìyẹn.
Àwọn fans wọn ò ní jẹ́ kébi wálé.
Ẹ wo, ẹ jẹ́ kí ẹ̀yin mọ́mi wa, ẹ̀yin daddy wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí King. King ó ṣe adúpẹ́ o.
The one and only ajá ta ní.
The one and only ajá tí mo àní lásìgbà táwọn èèyàn ti ń kéwì, kò sẹ́ni tó kí ajá rí.
Mi ò lè imagine ìgbà tí n bá dé UK, tí n bá fojú kan kíngì, màá ní ṣé kíngì tá ó dàbí Ó dàbí ọjọ́ tí mo lọ sí, tí mo kọ́ gba ẹgbà mo kọ́kọ́ dé Saudi rí pa, tí mo kọ́ lọ Mọ́kà, Mo ní ẹ dákun, ibo ni sàárẹ̀ ànábì wa o?
Kò sí Bóyá giant ni.
Mo ti máa ń gbọ́ pé mo ní ibẹ̀ ní ẹ kọ́kọ́ mú un lọ. Àfi wọ́n ṣe níbẹ̀ rí ah.
Ah, ẹ wò pé ẹ ti mú, ẹ ti rí mú tó yín.
Mo ní àti àmú tọ́wọ́ ẹ̀mọ́ ní dákun, ibo ni Kàábà wà? Wọ́n ló jìnnà síbí o. Ìyẹn dà torí Mọ̀dínà ní sàárẹ̀ àná, kí ó sì Mọ̀dínà síbí o. Ibẹ̀ sàárẹ̀ àná bọ̀, ìyẹn wá dàbí 6 hours drive sí Mọ́kà.
Drive.
Ah, ok, a máa débẹ̀.
Àwọn náà a máa lọ lọ́jọ́ kàbá
A máa débẹ̀ náà.
Bọ̀ nǹkan tá a ṣe lọ láti jọ yẹ ká ti lọ.
Ẹ tí ẹ gbọ́dọ̀ mú díje wa sí lọ tọ́lá àwọn èèyàn kọ́ máa sọ pé Kàábà lọ fẹ́ ta.
Torí DJ Babs, kọ́ máa lọ Kọ́ tẹ̀ máa lọ bu sàárẹ̀ àná bí ta.
Náà tí ẹ lé débi yẹn náà, torí bẹ̀ yẹn tiẹ̀ security bẹ̀ yẹn tight, àmọ́ Káàbà ní bá lẹ́rù fún yín.
Kàábà wà nílẹ̀, ayédè wà lókè. Òkè Kàábà ni àdẹ́ta òkè ẹ̀.
Akí King o, akí ẹ̀yin mọ́mi wa, àtẹ̀yìn daddy wa àti daddy wa Mr. Ṣẹ́gun kọ́ nìyẹn láti Austin.
Houston, Texas.
Mr.
Mr. Ọlá láti Houston, Texas.
Láti Austin, Texas.
Okay, Mr.
Ẹ ṣé, àdúpẹ́ o, àdúpẹ́ pé òkun o.
Ọlá.
Akí mọ́mi wa náà, Yèyé Oge kíwé rédíò.
Yèyé Oge tó glamorous.
Pátápátá, àdúpẹ́ o.
Mrs. Aidino.
Grandma, gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ yín.
Má jẹ́ ọba jẹ́ àtàgbọ̀rọ̀ dùn.
Májò bàjẹ́ àtàgbọ̀rọ̀ dùn. Ẹ kú gbogbo ìgbà wa, ẹ kú bẹ́ẹ̀ ṣe máa ń wà ńbẹ̀ fún wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, adúpẹ́, adúpẹ́ pé òkun. Ẹ̀yin tẹ̀ jẹ́ kí ebi wa wá, tẹ̀ jẹ́ kí ìyà jẹ wa, adúpẹ́ o. Tẹ̀ jẹ́ kí n sá kúrò nílé DJ Babs láti jọ́ yìí, ẹ ṣé, adúpẹ́ o.
Bó tiẹ̀ jẹ́ pé gbà tó wọ̀ bá wọlé sọ́ọ̀tì máa pọ̀.
Bẹ́ẹ̀ ni, adúpẹ́ pé òkun, ẹ ṣé, adúpẹ́. Ẹ wò ó, ẹ kó tó wá di pé màá máa lọ, gbogbo ẹ̀yin tó wá wùn lọ́kàn kẹ́ ẹ ṣe tí ó ṣàgbára, ọba mi òkè á bá mi bùkún yín, á bá mi pèsè fún yín.
Àmín.
Láìpẹ́ láì jìnnà, yín náà máa di ọwọ́ tó ń fún yàn lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wá tún sì fẹ́ ṣe náà in advance, tẹ́ wò wípé ẹ fẹ́ kí n kẹ́rù kúrò lé, torí mo ti pack ẹrù mi báyìí, kí n kọ̀ kó síta lókùn, tẹ́ wò pé ẹ tí fẹ́ kí n ti kúrò nílé
Ẹ̀yin kò fẹ́ nítẹ̀lọ́rùn o, ẹ fẹ́ nítẹ̀lọ́rùn o.
Lẹ́fẹ̀ẹ́ kí n kúrò, tẹ́tú sì fẹ́ ta ọ́ sí wa, ẹ ṣé, àdúpẹ́. Gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ já máa lọ. Bí ajá bá jí àjùbà fún igbó.
Ah, ajá wo tún ni? Ajá wo tún ni? Ajá kíngì kan tún.
Bẹ́jà bá jí àforíbalẹ̀ fòdò.
Wọn náà wò jẹ o ẹja.
Àtúntì dé o, àdúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba, ọba tó pa àwa mọ́, tó tún dá wa sí, tó tún mú wa rọ́jò òní. Ìlàyà aláwùrà làwa fọ́ ọpẹ́ fún o, ọba tó tún pa àwa mọ́ tí ó jáfẹ́ nìkẹ́ni sàwátì nínú ẹbí aláyọ̀. Ọpẹ́ yẹlẹ́dùmarè ọba. A tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs, apá kìíní ti balẹ̀ gùdẹ̀sẹ̀ ti gbọ́yìn. Ẹ̀wọ̀n kan fi ìdílé kẹ́ máa bá wa lọ. Gbogbo ọmọ ẹ̀gbá tí bá wà ń bẹ̀ níbẹ̀, mo ní ẹ̀ máa ṣàfihàn ẹjẹ́ mọ̀rẹ́lẹ́ bàbá àti yèyé tó bí yín ní ọmọ ẹgbẹ́ mọ́lì sàbí ọmọ agbóhùngbàkàlà, ọmọ erin jogún ọ̀la o, àrídìí ògo lójú ogun ni ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn dé ni wọ́n máa kì ní tèmi. Wọ́n bí yín ní àáké ẹgbọ́n lẹ́nu bí jẹ́jẹ́, wọ́n bí yín ní gbàgùrà ẹgbọ́n lóhùn bí ọjẹ́ o. Ọba márùn-ún ni wọ́n ń jẹ lóde Ẹ̀gbá Aláké, gbogbo wọn ni wọ́n dádé. Gbàgùrà o ọba ní Olúbàrà ọba, Òsílẹ̀ ọba, Olówó Dùrúnkọ́ ọba níṣe Alákẹ́ Ẹ̀gbánkọ́sẹ́ bàbá ń bẹ̀ lálàáfíà ara. Ọmọ wómúwómú lóró ń ké, nọ̀mùnọ̀mù lóró ń kùn nínú ilé àwọn bàbá ti tẹ́ ẹ̀yìn ni. Kò wá sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́ẹ̀ka tẹ́yìn kì í ṣe lẹ́gbàá Aláké. Wọ́n gàrà fani Mẹ́ka, bàbá yín gò Olúmọ̀lẹ́gbà ti tẹ́ ẹ̀yìn. Wọ́n mọ̀mí sẹ́mísẹ́mí Mẹ́ka, ẹ̀yìn mọ̀mí odò Ògùn lẹ́gbàá ti tẹ́ ẹ̀yìn. Lóò ní mo rí bàá, lóò ní mo rí bàá lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé tọ́wọ́ ládùn wọn bẹ̀. Bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ sọ wáyọ̀kọ́ tàbí kejì ni, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio, a máa bá yín kéèkìlẹ̀ bàbá àti yẹyẹ tó bí yín ní ọmọ. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bí oṣù yìí, happy birthday to you in advance. Ẹ̀yin tẹ́ ẹ ti gbéṣẹ́ fún wa, àtẹ̀yin tẹ́ ẹ ti gbéṣẹ́ fún wa, gbogbo yín pátápátá ńlá kí happy birthday to you in advance lásẹ̀lẹ̀dùnmarè ọba. Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín o, bí wọ́n bá wá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín ní etí bẹ́ẹ̀ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ọmọ ni. QH Radio International Center lèmi kúkú ṣe Yèyé pèdèpèdè.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
DJ Babji.
Bàbá.
Ìdí tí mo ṣe sọ pé mo tún fẹ́ padà yà sọ́dọ̀ àwọn tó yẹ ó support wa lásìkò emergency land. Ìbá mo tún ní emergency land yín yẹn, ẹ bọ́ kò sí lẹ́nu.
Emergency.
Emergency support yẹn. Ṣe rí, ètò fọ́ọ̀nì ni pé kò ní yà ìlẹ́nu pé àwọn tó dá sí kinní yẹn, bí a ṣe ní fans tó pọ̀ tó, àwọn tó dá sí ń lọ bí 25 péré péré. Bá a ṣe ní fans tó pọ̀, àwọn tó dá sí wọn fẹ́ ju bí 25 lọ. Lórí YouTube wa yìí, a dẹ̀ ní over 60,000.
60,000 subscribers.
Bẹ́ẹ̀ tí èèyàn just 25. Ibi tí mò ń lọ ni pé èèyàn kan nígbà míì ó lè gbé ìṣòro tẹ ní. Èèyàn 50,000 wọ́n lè mọ́ meet up pẹ̀lú nǹkan tí èèyàn kan péré ṣe ń gbà mí.
Ẹ need.
Ìdí tá a ṣe cherish gbogbo àwọn fans wa nìyẹn. Àwọn 25 yẹn, wọ́n ti represent gbogbo àwọn tó ṣẹ́kù lójú tiwa. Very Dark Man lòun ní ìdí nǹkan kan, ó wá ń wo yẹn, ó lóun fẹ́, ó lóun dá charity organization kan sílẹ̀. Ó wá lóun fẹ́ káwọn èèyàn fóun lówó sínú ẹ̀ kó máa fi
ran àwọn
ran àwọn schools lọ́wọ́. Ó ní ìyàlẹ́nu ló jẹ́ fún un pé Don Jazzy nìkan ó fún ₦100 million. Àwọn èèyàn tó pọ̀ rẹpẹtẹ, wọ́n pọ̀ gan-an, àwọn náà try o, bọ̀ gbogbo wọn wọ́n donate, ó rí pé wọ́n donate bíi 70 million. Èrò tó dá 70 million pọ̀ gan-an, bọ̀ ibi tí mò ń lọ ni pé Don Jazzy nìkan fún 100 million naira.
100 million.
Ṣe ń pé Don Jazzy nìkan lára àwọn tó jẹ́ follower ẹ̀, ìyẹn proof pé à mo jẹ́ kan lára àwọn followers ẹ̀, mo dẹ̀ ní ó dẹ̀ fún gbì.
Follow ẹ, bẹ́ẹ̀ni.
So mi fẹ́ kí àwọn tó ṣẹ́kù tí wọ́n bá wa dá sí emergency support kán mọ̀ rí ní rí pé àwọn ò dá sí. Kán kà kún pé àwọn bíi 25 péré yẹn, wọ́n ti represent gbogbo àwọn tó ṣẹ́kù.
Wọ́n ti represent wọn.
But àwọn tó wá ṣe yẹn, a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn nítorí pé wọ́n gbìyànjú. Wọ́n gbìyànjú. Ní tí mo ṣe rántí ọ̀rọ̀ yìí ni pé mummy wa ta ni wọ́n wà ní Canaanland yẹn ní church Winners Chapel. Màmá náà tó pè mí, wọ́n wá ń sọ pé àwọn ọmọ ẹgbọ́n kankan pa kinní mọ̀ pé àwọn fa ibo ló dé dúró, pé máa sọ fún ẹ pé ó tiẹ̀ ti débi, ó ti débi tá à ń fẹ́ bọ̀, ó kàn tó kù díẹ̀. Màmá bá tó send owó mi. Wọ́n làwọn believe pé gbogbo àwa tá a ti ṣe, tá a bá tún ní díẹ̀ díẹ̀ ní ká tún tọpẹ̀ tọpẹ̀. Wọ́n ní látọ̀dọ̀ tàwọn, àwọn fẹ́ bẹ̀rẹ̀. Màmá bá tó send owó mi. Màá rí pé màmá ìta bá ní àmọ́ ṣàdúrà, Olúwa ló kẹfẹ́ máa ṣépè ni. Mo á ní kọ́ ló ń bá mi ṣàkọ́ ló ń bá mi ṣe ìdájọ́ tó dáa fún wọn.
Kọ́lọ̀ Tó tọ́.
Ìyẹn mo fi wá rántí pé a gbọ́dọ̀ tó kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti ṣe tẹ́lẹ̀ ká tó padà láti dúpẹ́ lọ́wọ́ wọn.
Wọ́n ti ṣe tẹ́lẹ̀.
Sister wa kan náà bẹ ní UK, Sister Fadékẹ́mi. Ṣé ẹ rántí? Àwọn náà dá sí lánàá.
Ah, àdúpẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ àǹtí Fadékẹ́mi láti United Kingdom.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Adẹ̀kí Mr Alaba náà láti United Kingdom, lára àwọn tó ṣe dá sí tẹ́lẹ̀. Akímọ́mi wa Mrs Akintoye láti Amẹ́ríkà.
Àdúpẹ́ lọ́wọ́ yín mà.
Adékí Mrs Adébùkọ́lá Adébámbọ̀.
Àdúpẹ́ lọ́wọ́ yín o.
Akí adúpẹ́ lọ́wọ́ Mrs Ìyábọ̀ Alábí. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ Mrs Fatima.
Ẹ ṣé gan ma.
Àti dúpẹ́ lọ́wọ́ mọ́mi wa ìyá ní Canaanland ní church Winners Chapel. A máa padà dárúkọ mọ́mi ìjọ kan. Àwa dúpẹ́ lọ́wọ́ Yèyé Oge wa tó glamorous.
Ah.
Yèyé Oge.
Yèyé Àdúpẹ́.
Ẹ ṣeun, Mrs Id Noble. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ Mrs Adébísí Adélẹ́yẹ.
Àdúpẹ́ lọ́wọ́ yín mà.
Àwa dá ọpẹ́ tó tóbi gan-an náà lọ́wọ́ mọ́mi, lọ́wọ́ ìyá wa, grandma wa lamẹ́ríkà. Mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ dùn wa ní QH Radio.
Àtàgbọ̀rọ̀ dùn.
Ẹ ṣé gan ni mọ́mí wa.
Àdúpẹ́ lọ́wọ́ yín o.
A dúpẹ́ bákan náà lọ́wọ́ grandma wa ní UK pé wọ́n ṣe gan.
Ẹ ṣé gan ma o.
Alájà Fatima Raji, àwọn náà ṣe bẹ́ẹ̀bẹ́ẹ́ láti Atlanta, Georgia.
Ìyá dáadáa. Àwọn
Àwọn ni ọlọ́jọ́ ìbí tó ń bọ̀ bíi ijọ́ 5 àbíjọ́ 4 sìn.
Bẹ́ẹ̀, adúpẹ́ o.
Adúpẹ́ lọ́wọ́ yín. Adúpẹ́ lọ́wọ́ Mrs Ọlábímpé láti Amẹ́ríkà.
Adúpẹ́ máa.
Adúpẹ́ lọ́wọ́ wọn gan ni. Àwa dúpẹ́ lọ́wọ́ Mrs Monique Akin pẹ̀lú ibi tẹ́ ti fẹnu kọ́njò ní náà nìyẹn, lẹ́yìn kẹ́ ẹ ṣe há kẹwàá mọ́ra, àmọ́ ìyá dáadáa náà ni wọ́n.
Yẹn ẹ ti yé yín. Adúpẹ́ lọ́wọ́ yín mà.
Ìyá dáadáa ìyá dáadáa.
Ìyá dáadáa náà làwọn náà. Bẹ́ẹ̀ ni.
Mrs Monique Akin pẹ̀lú, adúpẹ́ o. Alhaji Tajudeen Adio.
Ẹ ṣé gan sa o.
Bàbá àdínní wa ní QH Radio, ẹ ṣé gan ni.
Bàbá àdínní.
Great grandma lamẹ́ríkà ẹ ní UK, great grandma wa, ẹ ṣé gan ni.
Adúpẹ́ lọ́wọ́ yín.
Mrs Margaret Agboola, ah ah ah, mọ̀mọ́ náà ṣe bẹ̀bẹ̀.
Àwọn náà ṣe bẹ̀bẹ̀. Ẹ ṣé gan ma o.
Wọ́n ṣe bẹ̀bẹ̀, Mrs Margaret Agboola.
Ẹ ṣé gan, adúpẹ́ o.
Ẹ ṣeun. Adẹ̀wà kí àwọn ìbẹ́ta kan bí ìbẹ́ta làwọn mo sọ fún yín.
Bẹ́ẹ̀ ni.
Mrs Fúnmiláyọ̀.
3 in 1.
3 in 1, Mrs Fúnmiláyọ̀, Alájà Àbùnmi àti Mrs Sophia, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lamẹ́ríkà.
Ẹ ṣé gan ma.
Adẹ̀kí Mrs Ọmọ́tọ́lá, Mr Seun Àjùmọ̀bí àti Alájà Dáúdù.
Ẹ ṣé gan.
Ìyá àdínní QH Radio.
Adúpẹ́ lọ́wọ́ yín o.
Àti mọ́mí wa náà, ọmọ ìlú àǹtí Àdùfẹ́ ni wọ́n. Àwọn ni mo sọ pé wọ́n fẹ́ ṣe àwọn ni mo ní wọ́n fẹ́ ṣe birthday ní ìparí oṣù yìí, àtàwọn àti Chief Mrs Harrison Ọbáfẹ́mi, ọjọ́ kankan náà lọ́jọ́ birthday àwọn méjèèjì. So mọ́mí wa yẹn, Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, ṣe ń pè birthday wọ́n ń bọ̀ ní ìparí oṣù. So mọ́mí wa yẹn pẹ̀lú Yèyé Mòfin, àwọn méjèèjì ló jẹ́ pé ọjọ́ kankan náà òun ní birthday wọn, òun ló bọ́ sí. So mọ́mí wa yẹn, àwọn wà ní Nàìjíríà, ìlú Ìbàdàn ni wọ́n wà, bet ọjọ́ ìbí wọn ó ń bọ̀ lọ́nà. Àǹtí Àdùfẹ́ ti ń kó ewì wọn jọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ kí díje bá jẹ́ ìgbéwì yẹn.
Mo ti gbọ́.
Ìfẹ́ ká ẹ gbọ́ pé ṣé ẹ gbọ́ tí mo sọ sí.
Àmì gbọ́ o, mi ò gbọ́ o.
Ẹ má gbọ́. So mọ́mí wa tí mò ń sọ yẹn, Lady Ọ̀kẹ́ Clara Yẹmí láti Ìbàdàn.
Ẹ ṣé gan ma o.
Ní Nàìjíríà.
Ẹ ṣé gan, a dúpẹ́ o.
So àdúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Ẹ wá jẹ́ ká lórí ọ̀fẹ́ yìí ká fi kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wà lórí rédíò báyìí àti pé wọ́n ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wọ́n ń gbọ́ wa lọ́wọ́ báyìí báyìí.
A kí Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi láti UK, Yèyé Mòfin QH Radio
H Radio yányán.
Alájà Daudu tí wọ́n jẹ́ ìyá àdínní QH Radio, àwọn náà wà lórí rédíò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ìyá àdínní. Sàlámà lẹ́kùn ma o.
Wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ ma.
Adèkí Mr Alaba láti London, àwọn náà wà lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ bàbá.
Àǹtí Òrékè, wọ́n wà lórí rédíò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀ o.
Mr Samuel láti Dubai, ajínrere, ẹ káàbọ̀.
Ajínrere nù.
Mr Ọlá láti Houston, Texas.
Àṣé bàbá.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Mr Ọlá láti Houston, Texas, ọ̀gá tiẹ̀ ti sọ pé àwa nìyẹn o.
Wọ́n gbọ́ wa. Àwa nìyẹn.
Mr Rafiu Ismaila láti China, Great Grandma láti UK.
Ẹ káàbọ̀ wá.
Ẹ ṣeun. Adẹ̀kí ọlọ́wọ́ bọ́tìnì, ẹnjìnìà Akíọ́lá.
Ẹnjìnìà Akínọlá.
Mrs Suzanne Ogunaike láti California.
Ẹ káàbọ̀ o.
Ọmọjagun láti Libya.
Láti Libya.
Jagun fúnra rẹ̀ látẹ̀kọ́.
Látẹ̀kọ́, ọmọ jagun àti jagun wọ́n tẹ̀léra wọn.
àti jagun Tẹ̀léra wọn ni. Adẹ̀kí Mr Seun Àjùmọ̀bí láti New York City.
Tí ò kọtanú. Ẹ káàbọ̀ ma, ẹ káàbọ̀ bàbá.
Lamẹ́ríkà, ẹ ṣé gan-an ni. Mrs Iyabode láti Manchester, àwọn náà ti wọlé sórí ètò yìí.
Káàbọ̀.
Mr Benjamin láti Maryland lamẹ́ríkà.
Gbógun mi.
Gbógun mi tiwa nìkan ṣoṣo.
Gbógun mi.
Tó, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìròyìn kan jáde. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ, orí ọ̀rọ̀ Yorùbá Nation òun ló máa dá lé lórí. Ṣùgbọ́n ṣé ẹ rí, mo máa sọ pé àwọn èèyàn tó bá jẹ́ ẹni tó bá máa ń tètè bínú, kí wọ́n má dá sí ètò tèmi, torí pé ọ̀rọ̀ tó jẹ́ pé ọgbọ́n àti ìfarabalẹ̀ òun la kàn fi máa ṣàlàyé ẹ̀ fúnra wa. À ń sọ kinní kan pé tá a bá ń sọ̀rọ̀ nípa rédíò, gbogbo nǹkan tó ń jẹ́ ìròyìn tó bá ń lọ, ìròyìn yẹn dá o, kò dá o, Rédíò máa sọ fún yín.
Kò dá o.
Ẹ̀yin lẹ́dẹ̀ wàá mọ̀ pé a ti gbọ́ nǹkan báyìí lórí rédíò.
Lórí rédíò eléyìí o.
Ẹ̀yin tó bá yẹ pé ẹ kórìíra tàbí tẹ́ ẹ hate àwọn tó jẹ́ Yorùbá Nation agitators tínú ń bí yín, ẹ má transfer ìbínú yẹn Sórí rédíò tàbí sórí wọn.
sórí rédíò.
Ṣé tẹ bá ti gbọ́n tá a gbé wá, dédé bó bá ṣe lọ́kàn tí Òun ni kẹ́ ẹ ṣe sọ jáde.
ní kẹ́ ṣe sọ.
Ṣé wá rí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin náà jẹ́ kan lára àwọn tó ń jà fún Yorùbá Nation, ẹ má torí pé ẹ fẹ́ Yorùbá Nation kẹ́ wá máa fi ìbínú sọ̀rọ̀ sáwọn èèyàn míì. Ọ̀rọ̀ tá a bá sọ, bó bá ṣe rí lọ́kàn tí yín, òun ni kẹ́ ẹ ṣe sọ. Akànfẹ́ kó ní kálukú sọ bó ṣe wà lọ́kàn yìí.
Ẹ má disagree pẹ̀lú èèyàn kan.
Ẹ kàn sọ tí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí lójú tèmi now, lásìkò ìgbà kan tí ẹ bá gbàgbé, wọ́n láwọn kan jáde nílùú Ìbàdàn. Wọ́n ya wọ secretariat gómìnà nìbàdàn, wọ́n náà sọ pé àwọn ti gba Yorùbá Nation.
Bẹ́ẹ̀ni, wọ́n dé.
Wọn kan tiẹ̀ kọ́ sọ pé gbígba Yorùbá Nation báwo, ṣé bọ́n ṣe ń gba Yorùbá Nation náà ni, ṣé Ìbàdàn ló ti fẹ́ bẹ̀rẹ̀ ni àbí báwo? Àti pé ta ló rán yín, níbo lẹ ti wá? Wọ́n ṣàkó gbogbo wọn gbà ẹ̀, wọ́n náà wà látìmọ́lé, wọ́n ń gbàbẹ̀ lọ sílé ẹjọ́. Ibi táwa lọ ń bẹ̀ yẹn ni pé wọ́n ní ẹnìkan tó jẹ́ ajìjàngbara Yorùbá Nation, ìkan nínú àwọn 18 tí wọ́n mú, wọ́n ní ìròyìn sọ pé ẹnìkan tó jẹ́ ajìjàngbara Yorùbá Nation, wọ́n ní ó kú sí àhámọ́ nílùú Ìbàdàn. Wọ́n ní bóun dẹ̀ ṣe kú sí àhámọ́ yẹn, àwọn 17 tó ṣẹ́kù, wọ́n ní wọ́n fojú ba ilé ẹjọ́. Ìròyìn wá ṣàlàyé lọ́wọ́ sàlẹ̀, ó ní ìkan lára àwọn ajìjàngbara tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, Ọ̀gbẹ́ni Adéjùmọ̀ Lateef, òun láti gbọ́ pé ó ti kú sí àhámọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, nígbà tí àwọn 27 míì tí wọ́n farahàn ní ilé ẹjọ́ gíga tó wà lágbègbè Ring Road nílùú Ìbàdàn. Àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n àwọn ló sọ fún ilé ẹjọ́ nípa ikú ọ̀gbẹ́ni Lateef ṣáájú kí àwọn yòókù rẹ̀ tó farahàn ilé ẹjọ́. Olóògbé náà ni olùjẹ́jọ́ 18 nínú ẹjọ́ tó ń lọ lọ́wọ́ láàrin ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ajìjàngbara Yorùbá Nation. Àwọn èèyàn náà wọ́n ń jẹ́jọ́ lórí ẹ̀sùn wípé wọ́n ya bo ilé ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lágòdì nílùú Ìbàdàn ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 tá a wáyé, láti kéde pé ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá ó ti ṣẹlẹ̀ o. Lára àwọn tí wọ́n jọ ń jẹ́jọ́ ní Adéyẹmọ Peter, Adéyẹmọ Joseph, Amos Ogundeji, Àyẹ̀wálé Rafiat, Ọlálérè Matthew àti Ismaila Peter. Àwọn ẹ̀sùn oníkókó márùn-ún ni wọ́n fi kan àwọn ajìjàngbara Yorùbá Nation náà. Ẹ̀sùn oníkókó márùn-ún tó dá lórí lílo ìbọn láì gba àṣẹ lọ́wọ́ ìjọba, ìgbìmọ̀pọ̀ láti dìtẹ̀ mọ́ ìjọba àti ìkórajọpọ̀ tó lòdì sófin ni wọ́n fi kàn wọ́n. Ẹjọ́ náà, èyí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pè, tí ọ̀gbẹ́ni S.O. Adéoyè sì jẹ́ adarí ìgbìmọ̀ olùpẹ̀jọ́ fún ìjọba, ó sọ pé ohun tí àwọn ajìjàgbara náà ṣe ó lòdì sí ẹ̀ka 37 ìwé òfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ọdún 2000. Ìgbẹ́jọ́ kò lè bẹ̀rẹ̀ nígbà tí ìjọba tí ó gbé àwọn ajìjàgbara náà lọ sí ilé ẹjọ́, torí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni kò ní agbẹjọ́rò tó lè ṣojú wọn nígbà náà. Wọ́n bá kó wọn síbì kan náà. Lẹ́yìn ọ̀rẹ́yìn, amòfin Adébọ́lá Ògúngbè òun ló ṣojú olùjẹ́jọ́ kẹta, ìkẹrin, ìkẹsàn-án àti olùjẹ́jọ́ 12. Amòfin Tolúwaláṣẹ Ògúndèjì òun ló ṣojú olùjẹ́jọ́ 15 ní tiẹ̀. Àmọ́ amòfin Yomi Ògúnmọ́lá àti Sa Sanmi, àwọn fi ara wọn sílẹ̀ láti ṣojú àwọn olùjẹ́jọ́ mìíràn tí wọn kò rí agbẹjọ́rò tiwọn tí yóò ṣojú fún wọn nílé ẹjọ́. Àwọn olùjẹ́jọ́ kẹfà, ìkẹtàlélógún àti ìkẹrìnlélógún, wọ́n sọ fún ilé ẹjọ́ wípé àwọn yóò bá ẹbí àwọn sọ̀rọ̀ náà káwọn tó lè gba agbẹjọ́rò tí yóò ṣojú fún àwọn ní ilé ẹjọ́. Nínú ìdájọ́ rẹ̀, adájọ́ KB Olúwa Ọláwọyìn ó sún ìgbẹ́jọ́ olùjẹ́jọ́ kẹfà, ìkẹjọ àti ìkẹtàlá síwájú. Kókó tá a fẹ́ lò nínú ìròyìn náà ni pé ìkan nínú wọn ó ti Ọjọ́ lọ́hùn nípè ní àhámọ́ lẹ́yìn ìgbà tí àwọn tó ṣẹ́kù rẹ̀ tí wọ́n lọ tí wọ́n farahàn ní ilé ẹjọ́.
ọjọ́ lọ́hùn ní pé.
Àmọ́ ìròyìn míì tó tún wá jọmọ́ òun ni lórí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ níjó ní nígbà tí wọ́n ní olóyè Sunday Igboho wọ́n wá sí Orílẹ̀-èdè England. Ìròyìn sọ pé olóyè Sunday Igboho sọ̀rọ̀. Wọ́n ní àlàyé mi rèé lórí ìdí tí mo ṣe kọ̀wé sí UK àti ìdúkokò tí àwọn ìjọba àpapọ̀ ṣe lórí rẹ̀. Sunday Igboho ló sọ bẹ́ẹ̀. Ìròyìn sọ pé gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Nation, olóyè Sunday Igboho tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Igboho, ti sọ fún ìjọba láti má fún ogun mọ́ òun, àti wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ká má fún ogun mọ́ ẹni tó jẹ́ aṣojú orílẹ̀-èdè United Kingdom sí Nàìjíríà o, ìyẹn Richard, lórí ìwé ẹ̀sùn tí òun kọ sí ìjọba orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ní òpin ọ̀sẹ̀ tó kọjá ní Sunday Igboho ló kọ ìwé ẹ̀sùn alábala 25 sí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì lórí ìdásílẹ̀ orílẹ̀-èdè ti Yorùbá tá a mọ̀ sí Yorùbá Nation tí ó ń béèrè fún tipẹ́tipẹ́. Ọ́fíìsì olóòtú ìjọba UK tó wà ní ojúlé 10 òpópónà Downing ní ìlú London ní Sunday Igboho gbé ìwé náà lọ. Lẹ́yìn tí Sunday Igboho tó ṣe àgbékalẹ̀ ìwé ẹ̀sùn náà ní mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Nàìjíríà, Yusuf Tuggar, ló ránṣẹ́ pé àwọn tí ọ̀rọ̀ kàn láti wá ṣàlàyé ohun tí ìwé ẹ̀sùn náà túmọ̀ sí. Àtẹ̀jáde kan tí agbẹnusọ Tuggar tó fi síta, ó ní ìwé ẹ̀sùn Sunday Igboho, ọkùnrin náà ṣàlàyé wípé ìwé ẹ̀sùn tí Sunday Igboho gbé wá kò lẹ́sẹ̀ nílẹ̀ àti wípé ipa rẹ̀ kì í ṣe ohun tí ó lágbára. Ọkùnrin náà tó sọ wípé kò sí àjọ ìjọba UK tàbí ilé aṣòfin UK tó fọwọ́ sí ìwé ẹ̀sùn náà. Bí ìjọba àpapọ̀ bí wọ́n ṣe ránṣẹ́ pé aṣojú UK sí Nàìjíríà lórí ìwé ẹ̀sùn tí mo kọ kò bójúmu rárá, wọ́n kàn fẹ́ kó mi láyà jẹ ni. Mo rò pé lẹ́yìn ìgbà tí olóyè Sunday Igboho kúrò, wọ́n níjọba Nàìjíríà wọ́n ránṣẹ́ pé ẹni tó jẹ́ aṣojú UK sí Nàìjíríà. Ẹ̀wẹ̀, àtẹ̀jáde kan tí Sunday Igboho tó buwọ́lù fúnra rẹ̀, ó júwe bí ìjọba àpapọ̀ Nàìjíríà bí wọ́n ṣe ránṣẹ́ pé ẹni tó jẹ́ aṣojú UK sí Nàìjíríà lórí ìwé ẹ̀sùn náà bí ohun tí kò bá ojú mu àti wípé wọ́n kàn fẹ́ máa kó òun láyà jẹ ni. Ó ní òun kò ní jẹ́ kí nǹkan tí ìjọba àpapọ̀ àbí nǹkan tí ìjọba àpapọ̀ àbí gbogbo àwọn nǹkan tíjọba àpapọ̀ tí wọ́n fẹ́ máa ṣe, òun ò ní jẹ́ kó kó àárẹ̀ ọkàn bá òun rárá lórí jíjà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè ti Yorùbá. Ó ṣàlàyé wípé ìdí tí òun fi kọ ìwé síjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì kò ṣẹ̀yìn wípé àwọn ni wọ́n mú orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni wọ́n mú sìn tí wọ́n sì fún wa ní òmìnira lọ́dún 1960. Ó ní dídá ẹkùn gúúsù àríwá tó jẹ́ ti Nàìjíríà, dídà tí wọ́n dá gbogbo ẹ̀ papọ̀ lọ́dún 1914 kò sẹ́yìn ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, tó sì jẹ́ pé ó pọn dandan lábẹ́ òfin láti jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ni wọ́n ní ẹ̀tọ́ láti sọ wípé àwọn fẹ́ pínyà lẹ́yìn tí a ti lo 100 ọdún papọ̀. Ìgbòho fi kún wípé ìbáṣepọ̀ Yorùbá àtàwọn ẹ̀yà yòókù ní orílẹ̀-èdè Nàìjíríà kò tẹ́ àwọn lọ́rùn mọ́ ni àwọn ṣe ń béèrè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè eléyìí tí yóò jẹ́ ti ìran Yorùbá nìkan. Ó ní ohun kan pàtàkì tí àwọn fi kọ̀wé ránṣẹ́ sí UK ni wípé àwọn fẹ́ kí wọ́n jẹ́ ẹlẹ́rìí fún àwọn níwájú àjọ ìṣọ̀kan àgbáyé tá a mọ̀ sí United Nations nígbàkúgbà tí ọ̀rọ̀ ìdásílẹ̀ Yorùbá tó bá débẹ̀. Kókó tó wà nínú ìròyìn yẹn, ká yọ ohun tó jẹ́ kókó ń bẹ̀ àti nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí nígbà tí olóyè Sunday Igboho lọ sí UK tí wọ́n ní wọ́n lọ submit ìwé kan fún Prime Minister. Mo rò pé lẹ́yìn ìgbà tí wọ́n kúrò tán, ó ní àwọn ìjọba Nàìjíríà ni wọ́n wá ránṣẹ́ pé ẹni tó ṣojú UK ní Nàìjíríà láti lè béèrè. Ọkùnrin náà dẹ̀ ṣàlàyé pé ìwé tí wọ́n gbé wá, wọ́n ló ní àwọn ti dànù wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀. Dídà tí wọ́n da ìwé yẹn nù, kí la lè sọ nípa ẹ̀? Ṣe é pé olóyè Sunday Igboho gbìyànjú láti gbé kinní yẹn lọ síwájú Prime Minister, bóyá wọ́n lè fọwọ́ sí Dídádúró orílẹ̀-èdè Yorùbá. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ táwọn sọ, wọ́n láwọn ò tiẹ̀ wá ní pé kán bá wọn fọwọ́ sí i. Wọ́n ní ṣùgbọ́n ìgbàkigbà tí ọ̀rọ̀ yẹn bá dé ọ̀dọ̀ àwọn United Nations, kán lè sọ pé àwọn náà ti gbọ́ ń pa ẹ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ tí wọ́n láwọn prime minister, wọ́n ní wọ́n dá ìwé yẹn, wọ́n ní wọ́n dànù. Ìyẹn jẹ́ ẹyọ kan. Dídà tí wọ́n da ìwé tí olóyè Sunday Igboho gbé lọ́nù, kí la lè sọ pa ẹ̀? Ẹ̀ẹ̀kejì ni wípé gẹ́gẹ́ bí ipa àti bí Nàìjíríà ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní wọ́n ránṣẹ́ pẹ́ tó jẹ́ aṣojú ilẹ̀ UK. Olóyè Sunday Igboho sọ pé ìyẹn náà ò lẹ́tọ̀ọ́, kò dẹ̀ bófin mu. Ǹjẹ́ a lè sọ pé ìgbésẹ̀ tó lóyè Sunday Igboho gbé, ìgbésẹ̀ akin gẹ́gẹ́ bí ẹni tó láyà, ṣáà lè sọ pé ó tọ́ àbí ó dáa tó bọ́n ṣe níjọba UK wọ́n da nǹkan tán gbé lọ́nu? Àbá lè sọ pé bóyá àwọn kan ló wà ń díẹ̀, torí wọ́n ní bí wọ́n ṣe ránṣẹ́ pé tó já sojú ilẹ̀ UK, bíjọba Nàìjíríà ṣe pé ntí yẹn sọ ni pé àwọn rí nǹkan tán gbé wá o, ṣùgbọ́n kò lẹ́sẹ̀ lẹ̀, àwọn dẹ̀ ti dànù. Ìkan nìyẹn. Ẹ̀ẹ̀kejì, kí ni nǹkan tá a fẹ́ sọ sí ti àwọn tó wà láhàámọ́ ní Ìbàdàn, lára àwọn tí wọ́n láwọn ń jà fún àwọn ajìjàgbara tí wọ́n kó? Kí ni nǹkan tá a fẹ́ sọ nípa ẹ̀? Ojú wo la fi wò?
Ah, Alhaji.
Ẹ rí i pé ọ̀rọ̀ ńlá ni.
Ọ̀rọ̀ ńlá ni o.
Ọ̀rọ̀ ńlá làwọn ọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ tó jẹ́ wípé tá a bá jókòó, tá a bá wò ó, ọ̀rọ̀ tó yìí kì í ṣe ẹjọ́ tá a ti ń fà ní tí kì í ṣe ẹjọ́ tá a ṣẹ̀ṣẹ̀ ń fà, ẹjọ́ tá a ti ń fà tipẹ́tipẹ́ ni. A ti wà lẹ́nu kínní, ó ti lé ní bíi ọdún bíi mélòó kan sẹ́yìn. A ti máa lọ bí ọdún 2 sẹ́yìn sí Alhaji, tí a bá ní bùkù. Ẹ tẹ́ bá wojú mi nígbà tí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀.
Lórí pókọ́ rẹ lọ.
Èkó tí ẹ ṣe gbà kí tí ẹ ṣe pé gbà tó Ẹ ebi náà ni, torí ebi ni, ebi ni.
Ebi lèmi tiẹ̀ wá pé.
Àmọ́ Alhaji, kì í tó wá ṣe ebi náà. Nígbà tá ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀rín kọ́kọ́ ń pa mí. Ẹ mọ̀ tó ń pa mí lẹ́rìn?
Bẹ́ẹ̀ni.
Ní tó ń pa mí lẹ́rìn ni wípé mo rántí ọ̀rọ̀ tí mo sọ ní
Nígbà tí Nígbà tí ìdìbò ń bọ̀ lọ́nà.
iléeṣẹ́ wa lọ́hùn. Tí wọ́n kùnà, tí wọ́n gba
Ìsàlẹ̀ ló wà.
Tí wọ́n gba Yorùbá Nation fún wa ní àsìkò ìgbà tó yẹ kó gbà. Tí mo sọ fún yín pé for now, mo step aside lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
Tẹni for now.
For now, torí ìjà future ni, kì í ṣe ìjà sìn.
Ìjà future ni.
Ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ yẹn ló ring létí mi tí ẹ̀rín fẹ́ pa mí. Wọ́n á wò pé a ti wà lórí gbàgede tó jẹ́ wípé iṣẹ́ là ń ṣe, káwọn èèyàn dẹ̀ máa rò bóyá fi ń ṣe awẹ́wà ni. Àmọ́ eléyìí ò ṣe ọ̀rọ̀ tó jẹ́ pé a fi ń ṣe awẹ́wà o, tó jẹ́ wípé ọ̀rọ̀ tó jẹ́ wípé ó wà very very important ni. Alájì, nígbà tí ọ̀rọ̀ àwọn tí wọ́n lọ invade secretariat Ìbàdàn ṣẹlẹ̀, mo sọ ńgbà yẹn, mo ní àwọn people yìí, bó ṣe ń gba Yorùbá Nation kọ́ nìyí.
Nìbàdàn. Lásìkò tí wọ́n fi ní wọ́n já wọ ọ́fíìsì governor.
Já wọ ọ́fíìsì governor. Tẹ́ bá lẹ́ fẹ́ gbà gan, kì í ṣe Ìbàdàn ló ti máa pronounce Yorùbá Nation. Eléyìí ò èyí tí wọ́n ṣe lọ́dọ̀ tèmi, wọn ò gba Yorùbá Nation, Ìbàdàn Nation ló fẹ́ gbà.
Ah, kò dẹ̀ yẹ kó sí báyìí, Ìbàdàn Nation nìkan ò dẹ̀ wá lè sí.
Ẹ̀hẹ̀, ọ̀ kó jẹ́ Ìbàdàn State.
Ah, irọ́.
Torí sitting governor lẹ lọ bá, òun dẹ̀ kọ́ ló ń ṣàkóso Nàìjíríà.
Ìyẹn lórí àwọn tó ya wọ secretariat lẹ́ ń sọ yẹn.
Lẹ́ ni mo ń sọ yẹn.
Torí mo rántí pé nígbà yẹn, olóyè Sunday Igboho sọ pé àwọn ò mọ nǹkan kan nípa àwọn tó lọ.
nípa ẹ̀, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ló fi wáyé àwọn ìlẹ́gbẹ́ àwọn wo ló tó wá, because olóyè Sunday Igboho, wọ́n sọ sí public nígbà yẹn pé àwọn ò mọ nǹkan kan nípa àwọn tó lọ yẹn On their own ni o.
Àwọn ò mọ nípa àwọn tó lọ yẹn. That is it.
Tẹ́ bá tiẹ̀ máa gba country, ibi tó ti ń fún yàn country, Ìbàdàn kọ́ ló ti máa fún wọn country. So definitely Ìbàdàn tó lọ ya wọ secretariat, tó ya wọ governor office, state lẹ fẹ́ lọ gbà. Àṣàlẹ̀ ní Ìbàdàn ó dúró ní dúró Yorùbá nation.
Irọ́, irọ́, state kan nìyẹn.
State kan nìyẹn.
nínú Àwọn ilẹ̀ Yorùbá.
Nínú àwọn ilẹ̀ Yorùbá.
Kò ń ṣe state kan, ìkan lára ìlú ni, because àwọn ọ̀dà ìlú sì tún wà ń bẹ ọ̀dà town.
ìlú sì tún wà, that is it. Ṣètìrí mistake yẹn? Mo sọ ń gbà yẹn, mo ní ibi tẹ́ ẹ kọjú sí yìí, ẹ fẹ́ lọ gba ìlú kan ni. Ìlú lẹ fẹ́ lọ gbà, kì í ṣe odidi, kì í ṣe country. Ẹ kò fẹ́ lọ gba, ẹ kò fẹ́ lọ gba bí ẹ fẹ́ lọ gba Ìbàdàn.
Ìbàdàn nìkan dẹ̀ kéré ní gbogbo ilẹ̀ Yorùbá.
Nínú ìpínlẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé ṣùọ̀ fún yín, Àbújá ló yẹ kẹ́ face.
Níbi tí president wà.
Níbi tí president wà. Ọ̀rọ̀ president ló yẹ tí ológun bá fẹ́ gba ìjọba ní èní, wọn ò lè wá síbàdàn.
Ah, àti ẹ̀gbọ́n lọ́hùn ní jẹ́ àrírú ẹ̀, ṣùgbọ́n táwọn náà fẹ́ gbà, state ẹyọ kan ní Ìbàdàn nù 36.
Nínú 36.
Ẹyọ kan péré ni.
Ẹ̀hẹ̀, àwọn ológun ò gbọ́dọ̀ ní òun bọ̀ nìbàdàn wá gba odidi country. Aso Rock ló máa face. Kí ló tẹ́yìn náà ṣe face Aso Rock kẹ́ lọ lé bàbá Tinubu dìde ńbẹ̀? So àwọn mistake tí wọ́n ní, táwọn mistake tí wọ́n ń ṣe nìyẹn. Tó jẹ́ wípé wọ́n ní láti put things right. Òun ni àwọn mistake tí a dẹ̀ ṣe nígbà tí a fi ń jà fún Yorùbá nation gbà yẹn, because àwọn tá a believe nǹkan máa gbà fún wa, they are not the rightful people. Wọ́n lè lọ, wọ́n lọ́gbọ́n, wọ́n nímọ̀, but àwọn tó máa ṣíwájú kọ́ nìyẹn. Ó dàbí kó fẹ́ kírun ọjọ́ tó fẹ́ kí jímọ̀ ni.
Ìrúnjọ Jímọ̀.
Àwọn set kan máa dúró, wọ́n máa wà níwájú, àwọn kan máa follow lẹ́yìn.
Tí gbogbo ẹ̀ á lọ bẹ́ẹ̀, á lọ bẹ́ẹ̀, á lọ bẹ́ẹ̀.
tó máa lọ bẹ́ẹ̀. So the same thing náà nìyẹn pé àwọn tá a fi síwájú yẹn kọ́ ni ó yẹ kó jẹ́ àwọn tó wà níwájú. Ọ̀tọ̀ làwọn èèyàn tó yẹ kó wà níwájú tó máa front ẹ̀.
Ṣùgbọ́n bí olóyè Sunday Igboho ṣe wá jáde, irú àyà tí wọ́n ní, ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó jẹ́ alágbára Nàìjíríà, wọn láyà bẹ́ẹ̀, wọ́n sì jáde.
Alhaji.
Ṣé ẹ mọ̀ pé àyà níní ni olóyè Sunday Igboho fi ń jáde pé àwọn lè kojú anybody tó bá jẹ mọ́ ti ká gba nation yìí?
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó wáyé kọ́ ṣáájú, àwọn ò jáde.
Alhaji, àyà níní kọ́ ló máa fi gba nation náà. Àyà níní kọ́. Èmi náà láyà. Alhaji, èmi náà láyà. Àmọ́ kò sí bí mo ṣe láyà tó wà lájì kí wá ní mo fẹ́ lé yín kó lórí seat tẹ wà yẹn. Alhaji, àwọn lọ́jọ́ kò yìí, Alhaji.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní ọmọ tí fẹ́ bọ̀ sábà ìta.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, kọ́ máa dún láti ibi tó ṣe
Wọ́n ní
gbogbo ibi táwọn ti kọ àwọn gbogbo tí mò ń sọ látàárọ̀ kò sí gbọ́ ọ̀gbọ́. Mo fẹ́ lé Alhaji dìde ní à ẹ̀ẹ́dẹ̀ mọ́ tó ṣe wọ́n owó ògùn lójú.
Pé à bóò lówó fún ṣe máa wọlé.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Alhaji, àyà níní kọ́ lọ́ fi ń gba nation.
Àyà níní kọ́.
Bẹ́ẹ̀ ni, àyà níní kọ́. Ẹ má sọ sẹ́rí tó bá jẹ́ pé nípa tàyà níní àtúnláwọn kan tó jẹ́ pé wọn èṣe òkọ́kú ni wọ́n ready àti fèsì ẹ̀ tán. Ta ló láyà tó ẹni tó believe pé tí kú bá dé sínsìn tó dé náà ni, what can happen can happen.
Tí wọn kọ́ tí ó ṣẹlẹ̀.
Tí wọn kọ́ tó máa ṣẹlẹ̀, ta ló láyà tó wọn irú àwọn yẹn? Àyà níní kọ́, ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ.
Ìgbésẹ̀ tó tọ́.
Tó tọ́ àti tó yẹ.
Ebi lára ìgbésẹ̀ náà ní irú eléyìí tó lóye Sunday Igboho gbé lọ sí ọ̀dọ̀ àwọn prime minister yẹn.
Ká wá lọ sórí ìtìyẹn.
Ṣe mọ̀ kí irú olóyè tó kúrò níbi tí wọ́n wà ká tó lọ sí UK pọ́n fẹ́ lọ tender kankan sọ́dọ̀ prime minister UK,
Bẹ́ẹ̀ ni.
Alhaji, ipò wo ẹ máa kàn béèrè question yìí, ipò wo ni olóyè Sunday Igboho dì mú ní orílẹ̀-èdè Nàìjíríà?
Ṣé ń bí mi ni?
Ẹ mú kàn ń béèrè ni, bọ̀tẹ́ bá nẹ́ni dáhùn.
Ṣé bẹ́ẹ̀ pé àjìjàgbara ni wọ́n?
Ajìjàgbara ti bo?
Tilẹ̀ Yorùbá.
Tilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá.
Ṣé ẹ̀dẹ̀ pé ilẹ̀ Yorùbá náà, ilẹ̀ Yorùbá náà wọ́n dẹ̀ ń béèrè.
Ṣé ilẹ̀ Ilẹ̀ Yorùbá ló ń béèrè.
Ajìjàgbara ni wọ́n.
Fún ilẹ̀ Yorùbá.
Ẹ wọ́n ṣe àjàfúnlẹ̀ Yíbò, wọ́n ṣe àjàfúnlẹ̀ Haúsá. Ilẹ̀ Yorùbá náà.
Ṣé As a Yorùbá yẹ Yorùbá, ajìjàgbara tilẹ̀ Yorùbá, but kì í ṣe ilẹ̀ Nàìjíríà.
Ìran Yorùbá làwọn ń jà fún.
Ìran Yorùbá, ok, kò sí wàhálà.
Ìran Yorùbá náà ń jà fún.
Hey, nílẹ̀ Yorùbá yẹn, a mọ̀ pé Yorùbá nation ló ń jà fún. Nàìjíríà as a whole, kí ni wọ́n mọ̀ wọ́n sí? Nàìjíríà as a whole. Ká má sọ pé bóyá ilẹ̀ Yorùbá.
Ṣé tí wọ́n mọ Nàìjíríà sí? Ẹ wọ, ẹ má bí mi mọ́. Ẹ má bí mi mọ́.
Ẹ̀yìn, ibi tẹ́mi mọ́rọ̀ lọ sẹ́rí, ilẹ̀ Yorùbá la ti mọ̀ wọ́n. Àwọn tá a dẹ̀ tún mọ̀ nílẹ̀ Yorùbá náà pọ̀, Alhaji. Wọ́n mọ̀ èmi náà nílẹ̀ Yorùbá, wọ́n mọ̀ ẹ̀yin náà nílẹ̀ Yorùbá.
A máa rógùn lọ díje bàbá.
Alhaji.
Ọkọ yín máa ṣe àwọn àyà.
Alhaji, wọ́n mọ̀ Alhaji Oríyọmí Hamzat nílẹ̀ Yorùbá.
Aki Mr. Shinaola láti Chicago, bọ́ba jíròrò wa, ẹ káàbọ̀. Adé kí Ayékòótọ́ àti ambassador láti South Africa.
Ó dàbí ìgbà tí n tí wọ́n ṣe, n tí olóyè Sunday Igboho ṣe, kò sẹ́ni tí ó lè ṣe o. Kò sẹ́ni tí ó lè ṣe. Alhaji Oríyọmí Hamzat lè ṣe, ẹ̀yin tẹ́ jókòó yìí náà lè ṣe. Bẹ́ẹ̀ ṣe ń lọ UK ń sì tẹ́ ń lọ UK tọ̀, mo lè fi lẹ́tà rán yín pé ẹ bá mi yàn parliament wọn.
Kémi bá yín fún wọn lẹ́tà.
Ẹ bá ń fún wọn lẹ́tà.
Rìsíìtì ilẹ̀ tẹ́ tàtàtà yóò wọ́n tí ẹ gbọ́dọ̀ mọ̀ pé mo mọ̀ yín. Gbogbo ọ̀tọ́ra rẹ̀ lọ́wọ́ yín, olúwa ẹ̀rógùn.
Alhaji, mo lè ní kẹ́ bá mi fi ìwé ilẹ̀ tí òkúta fẹ́ tà tó wà níbi ọwọ́ ilẹ̀ Ẹ bá mú dání, ẹ bá mú fún Kíngì, ẹ bá mú kíngì, ẹ mú kíngì ajá dání kàn wá ti mọ̀ pé family ni, ilẹ̀ ẹbí la fẹ́ lọ tà.
Pé kí n bá yín mú dání. Kíngì.
Àmọ́ n tí wọ́n ṣe, a sọ pé wọ́n ṣe dáadáa o. Ẹ̀yìn gẹ́gẹ́ bá a ṣe sọ, ẹni tó láyà náà ni ó lè ṣe, but procedure tó yẹ kó pass through kọ́ nìyẹn. Àwọn irú wọn kọ́ ló yẹ kó lọ, Alhaji.
Ìpẹ̀rù olóyè Sunday Igboho
Olóyè Sunday Igboho kọ́. Lóòótọ́ wọ́n ń jà fún ilẹ̀ Yorùbá.
Ok, ṣé n tẹ̀sán pé kó ẹ káwọn kan sìn èrò pọ̀ tó sìn wọ́n lọ síbẹ̀.
Àwọn Ẹ kì í ṣe irú èrò yẹn, Alhaji. Alhaji, a ní over 60,000 subscribers now.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, èèyàn 25 rèé.
Mo lè
Wọ́n èèyàn 25 tí wọ́n ti cover èèyàn 60,000 subscribers, over 1,000 people ló ń gbọ́ wa yìí now. Wọ́n ti cover ẹ̀. The same thing also happen to àwọn tó bá fẹ́ gba Yorùbá nation. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí ibi tọ́rọ̀ wà. Lára gbogbo àwọn tí ẹni wọ́n tẹ̀lé wọn yẹn, tó tẹ̀lé wọn, most of them ò sí Nàìjíríà o. Babadami nìkan ni mo mọ̀ pé wá láti Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, ìlú èbó UK ni gbogbo wọn wà.
So ẹ wá imagine, Alhaji, àwọn tí wọ́n wà ní UK, tó ń ṣiṣẹ́ UK, tó ń ṣe gbogbo ẹ̀, ẹ̀ náà ń jà fún ìlú kan ní Nàìjíríà, ní tó wà Nàìjíríà. A ní representative mélòó ló tẹ̀lé wọn láti kínní?
Ṣé láti Nàìjíríà lè sọ?
Láti Nàìjíríà, in terms of àwọn tí wọ́n maybe parliament láti Nàìjíríà.
Ah, parliament bó wọn ní àwọn ò ní dá sí láti Nàìjíríà. Ẹ gbọ́, àwọn parliament Nàìjíríà, àwọn ò ní dá sí i.
Thank you. Alhaji, ibi tí.
Tọ́lá àwọn parliament ẹ̀yìn ń sọ yẹn, àwọn ò fọwọ́ sí i.
Ó dà, àwa need àwọn ex president tó fẹ́ bọ́wọ́ lù.
Wọn ò ní fẹ́ dá sí i.
Gbogbo àwọn nǹkan yìí ló la need. A need irú bàbá Ọbásanjọ́. Mo kàn ń sọ ni. Mo mọ̀ pé ó Ẹ̀hẹ́n, sẹ́rí àwọn kíní yẹn le, àwọn ibi tó yẹ ká tójú bọ̀ nìyẹn pé we need, I need àwọn tó jẹ́ pé wọ́n ti wà ń jọba tẹ́lẹ̀, bó tẹ̀ jẹ́ àwọn tó wà ń jọba ń sìn tó ma because kò easy.
Bàbá Ìyábọ̀, wọn ò ní dá sí kankan. Ẹ ráwọn ti tẹ́lẹ̀ gan débi pé àti ní àdáṣe.
Alhaji, irú èmi náà lè lọ mobilize àwọn èèyàn pé ó ti sú èmi náà o, Nàìjíríà ti sú èmi náà o. Sẹ́rí, wọn ò ní gbọ́ irú ọ̀rọ̀ tèmi.
Wọn ò ní gbọ́ o.
Wọn ò ní gbọ́ irú ọ̀rọ̀ tèmi. Ariwo ta.